Kò léèyàn o, aláàtàràgbò ni wọ́n o. Ìdínú ta fi wá sọ́dọ̀ yín tó rà mọ̀ pé ẹ̀yin nìkan lẹ́lẹ̀ assist wa. Aláàjì mọ́sí tó ń gùn, ó ti gùn bóyá bí ọdún bíi 8, ó ti gbó tán yányán, kò fẹ́ gbà mí. Gbogbo alákẹ́nu mọ̀ pé gbà mí, èèyàn máa ń jẹ gbèsè sórí ilé ńgbà mí ni ó gbà, kò tí sanwó ọ̀sẹ̀ kan tí wọ́n fi pa. Sunday ló yẹ kó sanwó nítorí pé wọ́n máa kọ́lẹ̀ Monday, Saturday, wọ́n àjọ bọ́sẹ̀ kan o.
Struggle tí Jamiu àtàwọn ẹni wà ní Fẹ́mi náà wà tẹ́lẹ̀, ṣùgbọ́n Fẹ́mi ò lè ní ìfaradà bí àwọn tó kù yìí. Fẹ́mi kanjú wówó, Fẹ́mi ń gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yín, ó tún wá, ó wá wáyàn lò tí ó lò tí ó wá wá sọ́dọ̀ àwọn tí wọ́n jọ ń struggle tẹ́lẹ̀, táwọn ò jalè, táwọn ò ṣe ritual, táwọn nígbàgbọ́ nínú iṣẹ́ apá wọn. Ó wá gbé kan nù wọn tí ṣe Jamiu, ó wá lọ pa.
Ọ̀rẹ́ rẹ̀ bá fi dànù rẹ̀, ọkọ̀ fọlọ́pàá lórí ni o.
Fẹ́mi náà porúkọ rẹ̀, àjọ ń kọ ọ̀kadà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí. Ṣàdédé la rí pé ó kúrò láàrin wa, tó gbé mọ́tò dé, ó ń gun káà yẹn káàkiri àdúgbò. Wọ́n dẹ̀ lọ pé wọ́n sì padà jọ ń sọ̀rọ̀. A rí pé léyìí wọ́n jọ wà ní, wọ́n jọ máa ń gbéra wọn jáde. Eléyìí máa ń gbé jáde tó pé ọ̀kadà lélẹ́yìí ń gùn. Ìgbà tẹ́lẹ̀ gan ni mọ́sìnì akuruka lọ́wọ́, wọn ò gbé jáde. Wọ́n jọ máa ń kọ báyà pé báyìí náà. Ìgbà tẹ́lẹ̀ wá gba mọ́sìnì tuntun, ọ̀sẹ̀ sanwó ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀ ni mọ́sìnì náà gbé jáde níjọ sáwọ̀dẹ àlejò ń lọ sóde ni. Àwa rò pé àárí àárí àárí, àpè nọ́mbà rẹ̀, nọ́mbà rẹ̀ ò lọ. Pátí a wò pé kí ló tún kù, ẹ tọ́jọ́ súnmọ́ra wọn náà la máa wá sí. Wọ́n ṣe wá lọ sí ọ̀dọ̀ Fẹ́mi. Ìyàwó Fẹ́mi ni wọ́n bá, ọkọ rẹ̀ ń kọ́ olójáde. Nígbà tí wọ́n pè Fẹ́mi, ó lóun wà ní travel. Òun ló sì pe Jamiu kúrò ní ìjọ Sáwọ̀dẹ, òun ló pè kúrò.
Ọ̀fìn ní garage.
Pátí àwọn ọlọ́pàá máa ṣe investigation wọn, wọ́n lọ gbéyàwó rẹ̀ nílé. Nígbà tó gbéyàwó rẹ̀ nílé, wọ́n pè ó wá sí station. Ó sì wá sí station, wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu pé báwo ni ó ṣe rí Jamiu. Jamiu ó lóun ò rí Jamiu, pé ó ti tó bí oṣù 2 tí àwọn ti ríra, pé àwọn ò jọ sọ̀rọ̀ ni. Kí wàá ní ní tí ó ṣe? Nígbà tí wọ́n wo fóònù, wọ́n ní pé káwọn wọ́n track fóònù ẹ̀, wọ́n rí bí wọ́n àti Jamiu ṣe jọ sọ̀rọ̀ láti àárọ̀ ọjọ́ sáwọ́dì, bó ṣe pè é, gbogbo bí Jamiu náà ṣe pé padà tó gbé fóònù, bó ṣe pé Jamiu tí Jamiu gbé fóònù, kó tó di pé wọ́n á gbé fóònù, wọn jọ lọ. Ibi tá a rí ọ̀rẹ́ wa mọ̀, wọ́n ṣáà di pé wọ́n tọ́ṣọ rẹ̀. Ó ní bàbá kan ní òun gbé fún ní òun gbé òun ní pé kí Jamiu gbé jáde níbẹ̀ rẹ̀. Ọwọ́ afẹ́ ìgbà tí lórí pé àwọn ọlọ́pàá tan fóònù ẹ̀, tí fóònù ẹ̀ dàn, bàbá yẹn sọ pé níbo ni ó wà, mi kò òun ò send owó sí ọmọ, òun fẹ́ kó cash fún ọ ni, òun ò lè ṣe transfer àjọ yẹn mọ́, fóun fẹ́ kó cash fún ọ ni, pé kó wá gba balance. Ìyẹn wá lọ pé òun ò sì Mọ́kọ́lá, pé òun wà ní side san, pé káwá pàdé níbẹ̀ rẹ̀. Ọ̀dẹ̀ tí wọ́n ọ̀dẹ̀ mọ̀ pé station ló wà. Káwọn ọlọ́pàá yẹn sì tẹ̀lé nìyẹn. Wọ́n sá lọ mú bàbá yẹn. Nígbà wọn mú bàbá yẹn, bàbá yẹn ò sọ nǹkan kan. Èyí tí èmi tèmi rí mọ ní ìjọ yẹn, torí inú mi ò dùn.
Òun lánàá.
Àfáàdà.
Kí ló wá padà ṣẹlẹ̀ láti bẹ̀ ẹgbẹ́ láti bẹ̀ yẹn?
So ìgbà tó wá di àná, àwọn ọlọ́pàá ìyá ayọ̀ rẹ̀ wá wá. So wọ́n wá rí i pé case àpàyàn, wọ́n ń wá ẹnìkan ní sẹ́yìn ní wọ́n wá ní pé ní circular road ní sáàdìdì ayọ̀ rẹ̀, pé àwọn orí òkú kan ń bẹ̀ mọ́júmọ́ Saturday, mọ́júmọ́ Sunday. So ọlọ́pàá yẹn wá tan fóònù ẹ̀, wọ́n wá fi píṣọ̀ bọ̀yàn wá sẹ́yìn kò gbàjẹ́ ti fọ́ lókùtà lórí àti ẹ̀kọ́kọ́ dààmú mọ́.
Tókùtà náà fọ́ lórí.
Òkúta náà fọ́ lórí o. So àwa rí i pé ah, Jamiu ni. So ìgbà tí Fẹ́mi wá ní no, Fẹ́mi wá ní fúnra àwọn ní òun pa, pé ọkọ̀ làwọn fi gbé lọ ní nǹkan bí aago 12 òru.
Kí ló dé tó fi láwọn pa?
Ó ní ẹni tí a lọ rí gbé ń bẹ̀rẹ̀ yẹn, wọ́n sọ fún Jamiu pa ṣé wọ́n fẹ́ lówó tó fẹ́ jìyà fún mi. Jamiu wà ní pé kò sì gbólẹ̀ wà ní àwọn ìjọ débì kan. Ìgbà tí wọ́n wá dé bí circular road yẹn, wọ́n ní táyà jò, wọ́n change táyà. Wọ́n wá níbi táwọn ń lọ, káwọn tó débẹ̀ àwọn máa múlẹ̀. So wọ́n sá mú bọ́ sínú igbó, wọ́n ní kó fi aṣọ díjú, so kó dẹ̀ fi ẹ̀yìn lélẹ̀.
Wọ́n trick ẹ̀ láti bẹ̀ yẹn torí pé wọ́n mọ̀ pé ẹni tá à ń sọ yìí, tẹ bá rí fixes ẹ̀, àwọn méjèèjì wọn lè
So
Dààmú.
Wọn lè dààmú. Sọ̀rọ̀ mi ti yé. So wọ́n wá trick ẹ̀ pé ok o, n ta fẹ́ ṣe yìí o, àwa náà múlẹ̀, tá a bá ti múlẹ̀ so that òfin ní lè dà wá. Wọ́n wá fi aṣọ, wọ́n fi cover ojú rẹ̀, wọ́n wá ní kó kúnlẹ̀, ìpé kó tẹ ọwọ́ rẹ̀ síwájú. Àwọn ti position Torí pé wọ́n ti mọ nǹkan tán fẹ́ ṣe, wọ́n ti position ara wọn síbi tí wọ́n mọ̀ pé táwọn ti fọ́ lókùúta, kò ní lè escape rárá. So wọ́n wá fọ́ lókùúta. Nǹkan tó wá jẹ́ kọ́rọ̀ yẹn kí á tètè mọ̀ lánàá ni pé gbàtà dé station, ẹni tí akọ́kọ́ mú tó ṣe Fẹ́mi, tí àwọn ọlọ́pàá yẹn mú tó ṣe Fẹ́mi, ọ̀rọ̀ tó ń sọ nígbà tí a wà nínú mọ́tò, tó pé mọ́tò tèmi la fi lọ gbé, tá a fi padà lọ gbé ẹnì kejì rẹ̀ tí wọ́n jọ ṣiṣẹ́ yẹn, ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yẹn níbẹ̀rẹ̀, ọ̀rọ̀ tí Fẹ́mi ń sọ nínú mọ́tò ó yàtọ̀ sí ọ̀rọ̀ tí bàbá yẹn ń sọ nígbà tá a padà gbé, because bàbá yẹn ó ń insist wípé òun ò mọ nǹkan kan nípa rẹ̀, but Fẹ́mi ń sọ nínú mọ́tò pé, "Bàbá, ẹ jẹ́wọ́, kò sí àwo kan ní àwo ẹ̀wà mọ́." Nígbà táwa dé station tí wọ́n jẹ́wọ́, ibi tí wọ́n ń béèrè, tí àwọn ọlọ́pàá yẹn ti investigate ọ̀rọ̀ ní ọwọ́ wọn, tèmi wà ń bẹ̀, mo wá rí kọ́rọ̀ wọn ó ń contradict ara wọn. Mo wá pe ìkan lára àwọn ọlọ́pàá tá a jọ lọ, mo ní, "Ẹ máa bọ̀." Mo ní, "Ẹ rántí pé ọ̀rọ̀ tí Fẹ́mi ń sọ fún wa nínú mọ́tò, ó ń jẹ́ kó wáyé wáyé pé 50,000 ní bàbá yìí ló fún òun." Gbàtà gbé bàbá yẹn, bàbá yẹn sọ pé òun fẹ́ gbowó lọ́wọ́ Fẹ́mi.
Fẹ́mi ni.
Sẹ́rí pé two different things nìyẹn.
Ó ti yàtọ̀.
So mo wá pe ọlọ́pàá yẹn, ọlọ́pàá yẹn náà wá pick pé definitely ẹnìkan náà méjèèjì ò tí ì jẹ́wọ́ nǹkan tí Ó ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀.
Ṣe wá nígbà táwọn sọ̀rọ̀ yẹn, ẹnìkan wá láti ìdí ayùn rẹ̀, òun kàn wá yàn wá sí Sanyo police station. Sọ̀rọ̀ mi ti yé. Àkọ́kọ́ náà, kí n tó mọ bọ́rọ̀ mi lọ, ká commend DPO Sanyo police station. Wọ́n try best wọn gidi gan, gbogbo àwọn ọlọ́pàá bẹ̀, torí pé tá a bá ń díjọ́ a máa rí na kése gbogbo ọlọ́pàá ni òdà bá ṣe máa ń sọ.
Gbogbo àwọn ọlọ́pàá
Sọ̀rọ̀ mi ti yé. But DPO Sanyo police station, ẹ jọ̀ọ́, ẹ bá gbé kudos fún wọn àti gbogbo àwọn ọmọ rẹ̀ pátá. Wọn gba kọ́bọ̀ lọ́wọ́ wa. Sọ̀rọ̀ mi ti yé. Ẹ bá gbé kudos fún wọn ní Sanyo police station. Wàláì, wọ́n ń ṣe dáadáa. Sọ̀rọ̀ mi ti yé. Ṣe wá rí ẹni tó wá wá láti di ayùn rẹ̀ òun ló wá pe ọlọ́pàá yẹn pé, "Ah, àwọn ń rí òkú kan ní Circular Road o." Ó wá pe ẹni tó jálága wa, ó wá pa alága yẹn, ó pe ọlọ́pàá yẹn, ó wá fi picture yẹn hàn wọ́n. Àwọn wá rí i pé, ah, Jamiu lélẹ̀. Ibẹ̀ láta tí wọ́n ń contemplate lórí aṣọ tó wọ̀ níjọ́ Saturday yẹn, because a ní ìnáwó níjọ́ Saturday sí alága wa tó yẹ pé kò sọ̀rọ̀ fún mi. Wàláì, mo fi Ọlọ́run tó dá mi sẹ́lẹ̀rì, number one ní Jamiu tó máa kọ́ wà ní òde alága wa.
Gbé màlúù jọ Friday ni.
Wọ́n ti lọ gbé màlúù níjọ́ Friday ni. Gbogbo àwọn wò pé, ah, kí ló ṣẹlẹ̀? Bàtà gbé mọ́tò ọ̀dọ̀ tèmi, ó wá bá mi kí òkè o, àwa náà ń bọ̀ nọ́ọ̀nù yìí pé ẹni yìí ti pè é. Àwọn kan náà rí lójú ọ̀nà pé, ah, Jamiu, ṣé ò ní lọ? Ní òun bọ̀ pé òun fẹ́ sáré lọ gbé customer òun nọ́ọ̀nù yìí pé ẹni yìí.
Aṣọ òde yẹn ló sì wà lọ́rùn ẹ̀.
Aṣọ yẹn ni wọ́n fi cover ojú rẹ̀ tán fi fọ́ òkúta mọ́lé lórí. Ṣe wá rí ta fi wá aláàjì ní pé ṣe rọ́rọ̀ yìí, wọ́n ti gbé kúrò ní Sanyo police station.
Wọ́n ti hand over rẹ̀ fáwọn.
Wọ́n hand over rẹ̀ fáyàn ìdí ayùn rẹ̀, torí pé ìdí ayùn rẹ̀ ní which is Olúyọ̀lé constituency, right?
Jurisdiction yẹn. So ibi tá ti rókù.
Exactly.
Ibi táyì ti report.
Sanyo police station, which is south east.
Sanyo ni. But ibi tí òkú tẹ́ ti rókù.
Ìdí ayùn rẹ̀ ni. So ìgbà tá a wá dé báyìí dé Sanyo police station, ṣe mọ̀, a fẹ́ peaceful
Resolution.
Resolution.
Ẹ fẹ́ justice.
So justice, because a fẹ́ kí wọ́n fi ọwọ́ bo Ọ̀rọ̀ ìmọ́lẹ̀.
ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀.
That's why tó jẹ́ pé a fi wá sọ́dọ̀ yín pé aláàjì ọ̀rẹ́ aráàlú ni, kò sì ní rí gbogbo ilé tó náà ò ní attend sí wa. Sọ̀rọ̀ mi ti yé. Ṣé ẹ wá rí bàtà wá dé Yàgànkú? Ṣé ẹ mọ̀, àwa dé Yàgànkú pé ká lè mọ ibi tí wọ́n ń gbé, torí bá ṣe gbé wọn kúrò ní Sanyo police station, Yàgànkú ni wọ́n gbé wọn lọ. Sọ̀rọ̀ mi ti yé. Á tẹ̀lé wọn dé Yàgànkú láti jẹ́ pé ká mọ ibi tí àwọn èèyàn tó fẹ́ wọ̀. We didn't fight with them, they can testify, but gbogbo wọn, wọ́n wá gbébọn síta. Níṣẹ́ ni wọ́n ń gbébọn sí ẹ̀gbẹ́ àwọn èèyàn wa báyìí pé àwọn ò yìnbọn pa wá ni.
Tọ́bí lé wa báyìí. In fact, aṣọ tí bọ̀bọ̀ yẹn wọ̀
We did video coverage, which most of them, they seize our phone, even including my own. When they seize my phone, they asked me to delete the video, which I did just to keep peace between them. So ó jẹ́ kankan tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. So àwa wá sọ́dọ̀ yín pé aláàjì, ẹ̀yin lè gbà wá tá a fẹ́ kí wọ́n fi ọwọ́ bo incident mọ́lẹ̀ rárá rárá.
Torí pé wọ́n pè wá ní sí pé wọ́n ti lọ sí Ẹlẹ́yẹlé, wọ́n ti pa Jamiu already. Àárọ̀ kadà rẹ̀, àárọ̀ kù rẹ̀. Nǹkan tá a wá fẹ́ gangan ni pé ìdájọ́ òdodo, tó bá gbére òkú rẹ̀, kẹsẹ̀ bá release ọ̀kadà rẹ̀ tó bá wà. Ó ní ìyàwó kan, ó sì ní ọmọ méjì.
Ìyàwó rẹ̀ wà ní Ìyàgànkú.
Ìyàwó rẹ̀ àti sọ fún tẹ́lẹ̀ pé ọkọ ẹ̀ ti kú. Ṣe ẹjẹ́ nìkan sọ̀rọ̀. Àti sọ fún ìyàwó rẹ̀ pé ọkọ ẹ̀ ti kú. When we are coming here, àti kí a sọ fún pé ó kànkàn lẹ́sẹ̀ lásán ni, because kò kí ṣe gbogbo nǹkan lèèyàn máa ń sáré upload fún yàn ẹgbẹ́ ara kan. But nísìn wọ́n nígbà táwa ń bíbẹ̀, wọ́n wá pè wá pé àwọn gangan ti sọ fún ẹbí ìyàwó àtẹbí ọkọ pé ó ti kú. So wọ́n ti mú ìyàwó yẹn, wọ́n ti mú lọ lé.
Àti kọ́ declare fún yàwó.
So wọ́n ti declare fún ìyàwó already.
Okay, now ta ló wá wà Ìyàgànkú báyìí tó máa follow case yẹn, tó ń follow matter yẹn?
Ẹ máa gbọ́, ẹ ní sùúrù, kò sẹ́ni kan báyìí níbẹ̀. Ìdí ta fi wá sọ́dọ̀ yìí bẹ́ẹ̀ sì ni o, ìta fi wá gangan lélẹ́yìí o, Aláàjì o, Jamiu kò lo àwọn ẹbí rẹ̀ ò lówó o, kò léèyàn o, aráàtàràgbò ni wọ́n o. Ìdí ta fi wá sọ́dọ̀ yín tó rà mọ̀ pé ẹ̀yin nìkan lẹ́lẹ̀ assist wa. Aláàjì mọ́sí tó ń gùn, ó ti gùn bóyá bí ọdún bíi 8, ó ti gbó tán yányán, kò fẹ́ gbà mí. Gbogbo alákẹ́nu mọ̀ pé gbà mí, èèyàn máa ń jẹ gbèsè sórí ilé ńgbà míì ni. Ó gbà kò tí sanwó ọ̀sẹ̀ kan tí wọ́n fi pa. Sunday ló yẹ kó sanwó, nítorí pé wọ́n máa kọ́lẹ̀ Monday, Saturday, wọ́n àjọ pọ́sẹ̀ kan o, wọ́n àjọ pọ́sẹ̀.
Point number one nìyẹn. Point number two ni pé ẹ sọ̀rọ̀ níbi tọ́lọ́pàá ti ṣe dáadáa, ẹ sọ pé wọ́n ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni, a gbọ́dọ̀ sọ òótọ́.
Níbi tí wọn ò dẹ̀ ti ṣe dáadáa, ẹ sọ pé wọ́n ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn lọ sọ pé òdodo lẹ́ ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ìyẹn wa tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, mo nígbàgbọ́ wípé bí mo ṣe bẹ̀rẹ̀ case Jamiu yìí, mo tún bọ̀ wá sọ fún gbogbo ọmọ Nàìjíríà lọ́jọ́ tẹ́ ẹ bá gbé Fẹ́mi lọ sí Agodi àti ọjọ́ tí wọ́n bá dájọ́ ọkú fún Fẹ́mi tó pa Jamiu. Ẹbí tá a fẹ́ nìyẹn.
Wọ́n pa ọ náà.
Pẹ̀lú irú ìwà yẹn, kìí ṣe Fẹ́mi ní, kìí ṣe Jamiu nìkan làwọn Fẹ́mi ó sì pa. Àwọn Fẹ́mi wọn ó ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Inú struggle tí Jamiu àtàwọn ẹni wà ní Fẹ́mi náà wà tẹ́lẹ̀. Ṣùgbọ́n Fẹ́mi ò lè ní ìfaradà bí àwọn tó kù yìí. Fẹ́mi kánjú wówó, Fẹ́mi ń gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yín, ó tún wá, ó wá wáyàn lò tí ó lò tí ó wá wá sọ́dọ̀ àwọn tí wọ́n jọ ń struggle tẹ́lẹ̀, táwọn ò jalè, táwọn ò ṣe ritual, táwọn nígbàgbọ́ nínú iṣẹ́ apá wọn. Ó wá gbé kan nù wọn tí ṣe Jamiu, ó wá lọ pa.
Tí sọ̀rọ̀ tímọ́tímọ́ rẹ̀.
Tọ́jú ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀. Lóòótọ́ Fẹ́mi lè ti lówó ju àwọn tó wà ń bí lọ, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ fi hàn wá pé owó tí Fẹ́mi ní ju àwọn ẹni lọ, owó ẹ̀jẹ̀ ni. Bí Jamiu ṣe kú fi hàn wá wípé ọwọ́ Fẹ́mi ò mọ́ rárá ṣáájú àkókò yìí. Iléeṣẹ́ ọlọ́pàá, Fẹ́mi ti jẹ́wọ́. Lẹ́yìn ẹ̀yin tẹ́ wá yìí, mo ti rí yín sàlẹ̀ nígbà tí mo wà lókè. I have conducted my investigations, mo dẹ̀ find out pé Fẹ́mi ti jẹ́wọ́. Kódà Fẹ́mi confirm pé iṣẹ́ táwọn ń ṣe nìyẹn. Iléeṣẹ́ ọlọ́pàá.
Oríyọmí òkìkí ọmọ Musa òkìkí o ò ní wálẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn èèyàn tó yẹ wọ́n mọ̀ jalè tí wọ́n jalè lélẹ̀, àwọn tó yẹ kán máa dà lóru tí wọ́n dà lóru lélẹ̀, àwọn tí wọ́n kàwé tí wọ́n ríṣẹ́ lélẹ̀, àwọn tí wọ́n kọ́ṣẹ́ tí economy ọ̀jẹ̀ wọ́n ṣiṣẹ́ tí wọ́n kọ́, tí wọ́n nígbàgbọ́ nínú iṣẹ́ wọ́n, tí wọ́n nígbàgbọ́ nínú iṣẹ́ àágùn ojú wọn, tí wọ́n dẹ̀ struggle, téèyàn kan dẹ̀ lọ ọbẹ̀ tó gbé kan tó dẹ̀ pa, tó bá lọ scot free, ẹ jẹ́ kó daràn máa pọ̀ nìyẹn. Ṣùgbọ́n tí ó bá lọ scot free, tó bá jìyà òfin, ẹ̀ ń sọ ẹ ti mú encourage wa pé ilẹ̀ yìí ọ̀tẹ́wọ́ gbà wà ọ̀daràn nìyẹn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, of which I believe so much in you, you will do the needful. You will do the needful. Once again, you will do the needful. And these people will not fight. Tó bá yẹ pé jà náà fẹ́ jà, wọn ní wá bí. Fáyé pé wọ́n fẹ́ dà lúrú, wọn ní wá tọlọ́pàá tẹ́lẹ̀, torí wọ́n ti fura sí Fẹ́mi.
Wọ́n mọ létí Fẹ́mi ń gbé. Wọn bá ti hàn ìyàwó ẹ̀ Wọ́n sì mọ àwọn ọmọ ẹ̀, kódà wọ́n mọ àwọn ẹbí ẹ̀ gan.
Àmọ́ ìyàwó ẹ̀. Àtúmọ̀ ṣọ́ọ̀bù rẹ̀.
Wọ́n tún mọ ogun tó ń ṣe. So ṣe rí i pé law abiding citizen ni wọ́n. Mo rọ̀ yín, iléeṣẹ́ ọlọ́pàá, gẹ́gẹ́ bí àdéhùn tó wà láàrin wa, eléyìí ti dọ́dọ̀ mi, wọ́n gbọ́dọ̀ rí ìdájọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Thank you.
Orí ẹgbẹ́.
Tẹ́ ẹ bá wà ló báyìí, tẹ tó ní bàbá.
Ó ní bàbá.
Iṣẹ́ mi ló wà, iṣẹ́ mi bàbá wà.
Ẹni tó kù fún bàbá ló wà.
Ọmọ ìsẹ́ni lé ní.
Bẹ́ẹ̀ni. Bàbá kò níyà.
Wow, ìṣẹ́mi lélẹ́gbẹ̀ẹ́ ìlú à lẹ́gbẹ̀ẹ́ òkè,
lẹ́gbẹ̀ẹ́ òkè o. Òkè o la máa gbà.
Náà tẹ́ ṣe fún mi sí ni pé ẹ bá mi sọ fún any of his family tí wọ́n bá ń lọ ọbẹ̀ yẹn, ẹ wá mẹ́nìkan nínú yín náà. Ọlọ́run ò ní pa gbogbo wa náà báyìí. Ṣé ẹ rí, kò lè help ara ẹ̀ mọ́, ẹ̀yin lẹ́ lè help ẹ̀. Gbogbo tẹ́ ẹ̀ ń ṣe yìí, ẹlẹ́dàá rẹ̀, spirit ẹ̀ ọmọ súre fún yín pé ẹ jẹ́ kó owó kú dànù lásán. Ẹ jọ, àwọn tẹ́ ẹ bá ń bóyá èèyàn méjì tí wọ́n mọ̀ monitor bí nǹkan ṣe ń lọ, tí ọ̀wà mọ́ tó mi létí lẹ́nìí, èmi á dé ìyá kan, wàá dẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n tí n bá ti rí family yẹn, àwọn ni instrument tí màá fi fight battle yìí. Kẹ́ ẹ bá sọ fún wọn, ilé yìí ṣe àṣẹjọ́ mọ́ owó wọn tí wọ́n fi ṣẹjọ́ kán má wọ̀ ọ́ lọ́dọ̀.
Oríyọmí.
Orí ọlọ́run. Nàìjíríà kò ní tọ́mọ sí. Orí yóò ní burú. Yes. Ẹ bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe é. Mo kí ọ̀gá mi, olówó mi,
Màmá wa àti wa.
Ẹni Ọlọ́run rán sí wa lákòókò yìí.
Our own transformer tí sọ̀pá iná fún wa.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ já lọ jókòó bẹ́ẹ̀ torí Ọlọ́run.
Òòrùn tá a fi ń sásọ tí ò ní wà láéláé.
Transformer tí ò ní blow láéláé.
Bẹ́ẹ̀ ni atẹ́gùn tí ń fẹ́ sọ tá a fi ń sọ̀fáì.
Oòrùn náà fi ń sásọ ẹ̀mí àgbé.
Òṣùpá tí ń tàn fún wa tá a fi rẹ̀ ń balẹ̀ bá sú.
Oríyọmí Òkìkí.
Ọmọ Amúsà ní.
Ikú kan ò ní ọ pa.
Pẹ̀lú ògo Ọlọ́run ó pátì.
Torí pé ikú kan kì í pẹ́ ta lójú ràn.
Ó ṣe wọ̀.
Àyúnlọ àyúbọ̀ báyìí lọ́wọ́ yẹn ló dé tá a bá lọ padà dé. Àwọn wèrè. Àwọn abibi sọ́dọ̀ rẹ̀. Ó ṣeun. Ẹ jọ ẹ jẹ́ lọ jókòó.
Ẹ jẹ́ lọ jókòó sáàyè wa.
Torí Ọlọ́run.
Ẹ dákun àtìkó sọ fẹ́lẹ̀ sí pé ẹ jẹ́ àwọn làyè
Ẹ jọ gbogbo àwọn tá a wà bẹ̀ yẹn jọ torí Ọlọ́run ẹ bá mi clear bẹ̀ yẹn pápápá.
Ẹ jẹ́ pọ̀dọ̀ gálẹ̀ báyìí, ẹ jẹ́ kí aṣọ tó kù báyìí, ẹ dákun.
Bẹ́ẹ̀ ni àmọ̀pọ̀ olólùfẹ́ yín ni.
Ẹ̀yin lẹ ní.
Ẹ̀yin lẹ ní.
Ẹ̀yin lẹ ní.
Ẹ sì fẹ́ rí.
Ẹ fẹ́ rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin lọ́lọ́run rán sí.
Ẹ sì máa rí.
Yóò sì jíṣẹ́ tọ́lọ́run rán.
Jẹ́ ó ti ń ṣe bẹ́ẹ̀ yóò jẹ́ òkú tó kù tí ó jẹ́ yóò jẹ́ lájẹ́ pé.
Ọmọ pé ó yọ lọ́hùn.
Ee àkúrò.
Tíyàn bá jẹ́ ànábì Ọlọ́run. Tó bá débi pé wọ́n fẹ́ gbé dìde ní òjíṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n fẹ́ gbé dìde ní òjíṣẹ́. Yóò ti wá débì kan. Ó lọ́jọ́ orí táwọn ànábì yẹn máa dé.
Kí wọ́n tó lè dànábì.
Tí wọ́n fi máa gbé wọn dìde ní òjíṣẹ́.
Kó lè bá àrísẹ́ yẹn jẹ́.
Wọ́n lè bá àríṣẹ́ yẹn jẹ́. Orí ẹbí fẹ́ pọ̀.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ Ọlọ́run délẹ̀ láti jẹ́ ẹsẹ̀.
Àwọn la gbé yín, àwọn la gbé yín.
Speaker wa dáadáa.
Kọmísọ̀ bọ̀ bí o.
Ẹ̀yin àsọfẹ́ yẹn kókó ń bọ̀. Yes. Ẹ̀yà ẹ bá kọ́ láti ibi tó yẹ ká tó bẹ̀rẹ̀. Orí pé kò sọ́jọ́ mọ́.
Abiyamọ.
Torí Ọlọ́run.
Olórí.
Oríyọmí ní ògbódógbó. Lápè. Bàbá mi dáadáa. Ẹdí kó wálẹ̀. Ẹdí kó wálẹ̀. Àti OCD. Àti OQS. Àti OGM.
Àti OOC.
Àti OOC. Ọjà ẹjọ́ torí Ọlọ́run ẹja máa padà sórí ìjókòó wa. Ẹjọ́ ẹ̀yọ́ máa mi, ẹ má bínú. Sọ́wì sọ́wì. Ẹ má bínú.
Sọ́wì tàbí kẹ́ ẹ má bínú.
Àbúrò mi.
Sọ́wì.
Ó dànù bàríkà. Ibi tí mo rí ẹ̀yìn inú mi dùn. Ó sórí rẹ̀.
Àwọn òsì.
OOC. Ẹjọ́ OGM.
OGM.
OCD. Ẹ̀yin lẹ kú mẹ́ẹ̀ torí Ọlọ́run.
QS.
Ẹjọ́ OGM. OQS. Lẹ́yìn eléyìí máa fún yín fáì.
Ẹjọ́ ẹjọ́ lọ jókòó, ẹjọ́
Ẹja lọ jókòó.
Ẹ̀mí náà gbé.
Báyìí ni a pè wá.
Akuru. Akuru.
Kọ́dínétà mi náà gbé.
Ẹ̀mí náà gbé coordinator dà.
Ẹ̀mí náà gbé.
Coordinator.
Pẹ̀lẹ́.
Sọ́wì.
Sọ́ọ̀rì.
Sọ́wì.
Wọ́n pè ọ́ bẹ́ẹ̀ o.
Sọ́wì tàbí kẹ́ ẹ má bínú.
Ẹjọ́ máa.
Kí ká máa ṣe lọ lẹ́sẹẹsẹ o.
Ẹjọ́ o.
Kí bàbá mi dáadáa. The father of the day. In person of Alhaji Maruf Hamzat alias Kọ́mọ̀bọ̀. Kọ́mọ̀bọ̀.
Bọ̀ ni wọ́n ń bọ̀ yìí.
Bàbá dáadáa.
Bàbá Máò.
Bàbá dáadáa. Ọlọ́run ò ní fi nǹkan sí ẹ̀mí yín.
Láíláí. Títí láíláí kò ní sí.
Ọba tó ní yín kò ní jẹ́ ká ẹ sọ́kú.
Àmì Ọlọ́run kò ní sẹ́yìn, kò ní sẹ̀mí.
Ètò òsì ní ṣe yín kò ní sẹ̀mí yín.
Pẹ̀lú ògo Ọlọ́run ọba tí ń jẹ́ ọ̀la.
Wala la hawla wala quwwata.
Illa billahi al-azim.
Ẹ kú gbà fún ni sà.
Ẹ ṣe akí, ẹ ṣeun.
Ẹ ṣeun akíyín à. Tọ́. Òde Sátidé owó àdúrà tí kọ̀ọ̀kan gbà láyé.
Yóò sì rọrùn.
Lọ́wọ́ bàbá mo ti gbà á.
Aláàkúrò.
Yes. Bàbá ẹ kú gbà fún. Torí pé tẹ́ ẹ bá gbà fún ni.
Ó ti lọlé.
Ah, Mágàjí, kí ló ṣẹlẹ̀? Sọ ọ lọlé wá ni. Ah, ah. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Olúwa mi.
Ẹni ńlá ní sọ ńlá ni.
Ẹ jọ̀ọ́, olúwa mi.
Nígbà tí ọ̀gá wa délẹ̀ lọ́wọ́ kí a.
Ẹ gbàṣẹ lọ́wọ́ mi ni mò ń darí ètò lọ́wọ́
Ẹ lé wa kó tí lè dájá wa lọ.
Ẹ wò. Ẹ kọ́kọ́ pè mí kí mo darí ètò. Ẹ jọ̀ọ́, Ẹ̀ẹ̀kan lè